Gómìnà Dàpọ̀ Abiodun, ẹni tí igbákejì rẹ̀ ṣojú fún, sọ pé ibùdó ìkọ́ṣẹ́ ọwọ́ náà ṣàfihàn èròǹgbà ìjọba fún ríró àwọn ọ̀dọ́ lágbára pẹ̀lú èròǹgbà láti lè jẹ́ kí wọ́n dá dúró kí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí bá lè rú gọ́gọ́ sí i. Ibùdó ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ oní ọ̀pọ̀ bílíọ̀nù náírà ọ̀hún ní ọ́fíìsì amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún ààrẹ lórí ìpèsè àwọn ohun ìdàgbàsókè àti iṣẹ́ ọwọ́ tí yóò lóòrìn ṣàtìlẹ́yìn rẹ̀ láti pèsè ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn agùnbánirọ̀ tí wọ́n gbé wá sí ìpínlẹ̀ Ògùn láti lè kọ́ iṣẹ́ ọwọ́ lóríṣiríṣi. Olùṣekòkáárí àjọ NYSC ní ìpínlẹ̀ Ògùn, Belinda Amaeshi, sọ pé ibùdó ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ọ̀hún yóò máa ran àwọn agùnbánirọ̀ náà lọ́wọ́ láti ní ìmọ̀ àti ìdánrawò tó péye nínú iṣẹ́ ọwọ́ èyí tí wọ́n yàn láàyò. Ibùdó ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ ọ̀hún ni ó ní ìyàrá ẹ̀kọ́ṣẹ́ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọn yóò ti máa kọ́ iṣẹ́ ọwọ́ bíi ìtọ́kọ̀ṣe, gbẹ́nàgbẹ́nà, ìjórinmọ́rin, yíyọ búlọ́ọ̀kù, ìmọ̀ iṣẹ́ ẹ̀rọ ayélujára, ìpèsè oúnjẹ, wíwé kọ́ìlì àwọn ẹ̀rọ abánáṣiṣẹ́ àti àwọn iṣẹ́ ọwọ́ mìíràn. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.